Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin alára wa. Fọ́nrán kan ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látàná níbi tí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gbé ń bọ̀. Àwọn fẹ́ jókòó, àga wọn sì rèé, ẹ̀gbẹ́ ìjókòó Aláàfin Ọ̀yọ́ ló wà. Ǹjẹ́ kí wọ́n ó jókòó, wọ́n pè ní bàmí Aláàfin Ọ̀yọ́ ni wọ́n bá nawọ́ láti kí Olúbàdàn. Ní bàbá wa Olúbàdàn bá ní wọ́n bá dàgùn lásìkò. Ọ̀rọ̀ ọ̀hún ti wá jà rìnrìn débi pé oníwà ń sọwọ́ ẹlẹ́yìn ń sẹ̀yìn, òǹkálukú ń sọ tọ́bọ̀n lẹ́nu. Ṣùgbọ́n kí n tó wí nǹkan kan lórí ẹ̀, ẹ já kọjọ lọ rè wo fọ́nrán ọ̀hún náà.
Greatest Nigerian students. Ibo lẹ wà? Articulate Nigerian students. Greatest gbogbo. Greatest.
Recognize you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition,
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wá ń bí bí òkú kan ní onítọ̀hún di méjì lọ́dọ̀ ìyá àwọn.
Sẹ́yìn náà ti rí èyí tí mo wá fẹ́ béèrè ńbẹ̀ ni pé, ṣé èèyàn là ń bọ̀wọ̀ fún ni báyìí, àbí àpèrè tí ẹni ọ̀hún jókòó lé lórí? Ṣé ọjọ́ orí là ń bọ̀wọ̀ fún ní ìsìn nílẹ̀ Yorùbá ni, àbí àpèrè tí ẹni tí ó ní ọjọ́ orí ọ̀hún jókòó lé lórí? Torí mo mọ̀ pé ń tó ṣẹlẹ̀ lánàá kò jẹ́ ṣẹlẹ̀ ká ní Adéyẹmí Lámìdí ní ń bẹ lórí ìjókòó tí Olúbàdàn ń bọ̀. Torí n tí mo rí nípa àwọn ọ̀rọ̀ yìí ni pé ó ti fẹ́ máa jọ bíi pé ọjọ́ orí là ń wò báyìí, ọjọ́ orí àwọn ọba wọ̀nyí là ń wò, àwo àpèrè tí wọ́n jókòó lé lórí mọ́, àwo àpèrè tí wọ́n jókòó lé lórí mọ́. Torí mo rántí ń dò ní náà tí Ọọ̀ni Ilé Ifẹ̀ ṣẹ̀ dóróyè, Adéyẹmí Lámìdí ń bẹ, bàbá ń bẹ láyé ńgbà náà. Ọọ̀ni Ilé Ifẹ̀ fúnra lára wọn ni wọ́n gbéra lọ sí ààfin Ọ̀yọ́ tí wọ́n lọ rèé kí bàbá. Ńgbà wọ́n sì dá ààfin Ọ̀yọ́ rèé, ìkí bí wọ́n ṣe ń kí Aláàfin Ọ̀yọ́ ńgbà náà, ẹ rí wípé ìkíni pẹ̀lú ìlànà ìbámu pẹ̀lú ọjọ́ orí ń bẹ nínú kíkí ọ̀hún lọ́jọ́ náà lọ́hùn. Ṣùgbọ́n ní kété tí Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí, táwọn gbéṣẹ̀ tí wọ́n darapọ̀ mọ́ bàbá ńlá tiwọn, tí ẹlòmíì goróyè, ní wàhálà míì tún bẹ̀rẹ̀ láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Èyí tí mo wá fẹ́ béèrè ńbẹ̀ ni pé, níbo ni àpọ́nlé ọjọ́ sí tí à ń fún Adéyẹmí Lámídì? Níbo ni àpọ́nlé ọ̀hún wà? Àṣé pé Lámídì Adéyẹmí là ń pọ́n lé, àṣé kì í ṣe ìtẹ́ Ọ̀yọ́. Àṣé Lámídì Adéyẹmí là ń pọ́n lé, àsọjọ́ orí là ń pọ́n lé, àṣé pé torí pé bàbá ti dàgbà la ṣe ń bọ̀wọ̀ fún wọn. Àṣé kì í ṣe ìtẹ́ Ọ̀yọ́ là ń pọ́n lé, àṣé kì í ṣe adé Ọ̀yọ́ là ń pọ́n lé, àṣé ọjọ́ orí Adéyẹmí là ń pọ́n lé. Ṣé bó ṣe yẹ kó inú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà? Torí mo mọ̀ pé ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látà náà, mo tiẹ̀ ń gbọ́ tí àwọn kan, àwọn ọmọ àlè aláìmọ̀tàn kan ń pé ẹ ẹ ẹ tálàfin Ọ̀yọ́ mẹgbẹ́ ẹ̀ ni ó ti bàjẹ́ jù. Ah, ikú bàbá yèyé, abẹ́ rò pé Lámídì Adéyẹmí ni ikú bàbá yèyé ni? Ìtẹ́ tó jókòó lé lórí ni ikú bàbá yèyé. Bádéyẹmí ṣe jẹ́ ikú bàbá yèyé, bẹ́ẹ̀ náà ni Ọ̀wọ́ Adé jẹ́ ikú bàbá yèyé. Adéyẹmí ti wá lọ, Ọ̀wọ́ Adé ti dìwọ́lẹ̀ lójú tiyín nítorí ìpọ́jọ́ méke. Ọ̀wọ́ Adé ti dìwọ́lẹ̀ lójú yín. Ara inú ọjà báyìí lẹ̀ ṣe, n ò sí lé ewúrẹ́ bíbí kan, n ò sí lọ́jà ìpàṣọ mi dà. Ara inú ọjà báyìí lẹ̀ ṣe. Ha, torí bàbá ní ká wo àwọn àbùkù tó bẹ̀rẹ̀ sí ní kan kábíyèsí Aláàfin Ọ̀yọ́ Ọ̀wọ́ Adé lẹ́nu lọ́ọ́lọ́ yìí, tẹ́ ẹ bá wo ẹ̀yìn wá, ẹ rí i pé púpọ̀ nínú àwọn àbùkù yìí kì í kan Lámídì Adéyẹmí. Ọ̀pọ̀ sọ pé bóyá torí pé Lámídì Adéyẹmí kì í jáde, bàbá náà àmọ́ jáde. Ṣùgbọ́n tí mo rí lọ́rọ̀ Yorùbá ni pé ó fẹ́ jọ bíi pé ojú là ń jẹ, ọjọ́ orí là ń wò. Torí tí Lámídì Adéyẹmí bá débì kan, gbogbo ilẹ̀ sáré dìde, ẹlòmíì ọmọ bá búbú, ẹlòmíì ọ̀fẹ́ wọlẹ̀. Ó dorí Ọ̀wọ́ Adé ní ìsìn, àpọ́nlé tẹ́ ẹ ní fún Lámídì Adéyẹmí ọjọ́ sí lójú yín, ó ti bá Lámídì lọ, àbí? Ṣùgbọ́n ẹ wá gbàgbé pé Aláàfin Ọ̀yọ́ ni Lámídì Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ ni Ọ̀wọ́ Adé o. Aláàfin Ọ̀yọ́ ni Lámídì Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ lọ̀wọ́ Adé. Àbùkù tẹ́ ẹ bá ta sí Ọ̀wọ́ Adé, orírun Ọ̀yọ́ lẹ ta sí o. Àwọn baba ńlá tiẹ̀ tí ẹ ti ń bẹ lálẹ́dí ọ̀run, òun lẹ̀ ń fàbùkù kàn, kì í sòun. Àwọn Ládìgbòlù lẹ̀ ń fàbùkù kàn, àwọn Aláàjì Adéyẹmí Adéníran lẹ̀ ń fàbùkù kàn, àwọn Aláàfin Ọ̀yọ́ ọjọ́ sí, àwọn ẹ̀pọ̀nrí tí wọ́n lẹ̀ ń fàbùkù kàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Ọ̀pọ̀lọpọ̀ wá ń sọ tó bá wọn lẹ́nu lórí ẹ̀rọ ayélujára. Sálàáfin Ọ̀yọ́ ọ̀mẹ́gbẹ́ rẹ̀ mọ́ ni yóò sì máa nẹwọ́ sírú Olúbàdàn tó tó bí lọ́mọ. Ṣé ẹ̀yin kì í ṣe làákàyè ni? Ṣé ọ̀rọ̀ pé a tó bí ni lọ́mọ là ń wí báyìí ni? Sọ̀rọ̀ pé èèyàn tó bí èèyàn lọ́mọ là ń sọ ni? À ń sọ̀rọ̀ ẹni tó jókòó sórí àpèrè àwọn baba ńlá tiẹ̀.
Tí kì í bá ṣe pé ètò ìṣèjọba bọ́ sọ́wọ́ ìbò aláwọ̀ funfun, bá a bá padà sígbà láíláí, wọ́n á gbọ́dọ̀ pàṣẹ láàfin Ọ̀yọ́ kí gbogbo ilẹ̀ Yorùbá yòókù ọmọ mọ́ mi títì. Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn wá ń ṣe báyìí, Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn ń ṣe báyìí sí. Ṣé torí pé Adéyẹmí ò sí mọ́? Torí pé Adéyẹmí ò sí mọ́, Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn ń ṣe báyìí wùwà sí. Ha! Àsọjú là ń jẹ, àsọjọ́ orí la fi ń pọ̀nyàn ilé, àsọjọ́ orí la fi ń wùwà. Irú Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ ló wá digbá àwíwọ́ yín, ló digbá àkólẹ̀. Irú Aláàfin Ọ̀yọ́ lẹ wá ń pè ẹ́. Ìkan tí ẹ wá sọ̀rọ̀ kan tí mo fẹ́ lè gbé pọ̀n rí ẹ̀ sí pé ó ní, "This Aláàfin Ọ̀yọ́ guy does not even know his mate." Ah, alóòlódù bí ìyèrè ní Aláàfin Ọ̀yọ́ guy. Kò ní í dá fún yàrá ìyá àwọn tó sọ̀rọ̀. Ìyàrá ìyá rẹ̀ ò ní jèrè. Ìwọ tó sọ̀rọ̀ ká dá fún yàrá ìyá rẹ̀. Aláàfin Ọ̀yọ́, odidi Aláàfin Ọ̀yọ́ ni this Aláàfin Ọ̀yọ́ guy. Torí ipò tí wá kéré, torí ipò ti fi ìjọmọdé ó fi gorí àpèrè àwọn baba ńlá tiẹ̀, ó ti wá dẹni ìwọ́lẹ̀ lọ́dọ̀ yín, àbí? Ká kúkú wá pé kì í ṣe pé bóyá ẹ lápọ́nlé fún àpèrè àwọn baba ńlá wa ńlẹ̀ Yorùbá. Ọjọ́ orílẹ̀ ń pọ́n lẹ́nu, ọjọ́ orílẹ̀ ń pọ́n lé. Ńgbà Aláàfin Ọ̀yọ́ ọ̀bá ti lè débì kan kí gbogbo obì ọmọ mi tìtì, á jẹ́ pé ọjọ́ orílẹ̀ ń pọ́n lé. Tọ́lá wa ń bẹ láyé, à ń bẹ láàyè ìdẹ̀ra. Ń gbà Lámídì Adéyẹmí ń bẹ láyé ń jọ́sí, bọ́ bá débì kan, ilẹ̀ ẹ̀ máa ń mì ní. Irú àpọ́nlé tẹ́ ẹ̀ máa fún Lámídì Adéyẹmí ń jọ́sí, ẹ máa fún Ọ̀wọ́ Adé náà, kò kéré, kò kéré. Onípò ní kéré, ipò kan kì í kéré. Gbogbo àpọ́nlé tí ẹ máa fún Lámídì Adéyẹmí, ẹ fún Ọ̀wọ́ Adé náà. Orí àpèrè àwọn baba ńlá rẹ̀ ló wà. Bẹ́ẹ̀ bàbá máa jẹun wí fún yín lónìí o. Gbogbo àbùkù tẹ́ ẹ bá ta sí Ọ̀wọ́ Adé torí pé ọjọ́ orí rẹ̀ kéré, àwọn Ládìgbòlù ọjọ́ sí lẹ́ ń tàbùkù sí o, àwọn Aláàjì Adéyẹmí Adéníran lẹ́ ń tàbùkù sí o, àwọn Adéyẹmí Lámìdí Aláàfin Ọ̀yọ́ ọjọ́ sí, gbogbo wọn lẹ́ ń tàbùkù. Orírun orírun gbogbo Ọ̀yọ́ lẹ́ ń tàbùkù. Ọ̀yọ́ Mèsì ò sì ní dunnú sí yín. Èé ṣe? Bó o ló ti ṣe jẹ́? Ńgbò la dà báyìí? Bó o la ṣe débí? Bó o la ṣe débí? Tọ́wá di wípé ọjọ́ orí la wá fi ń ṣe ìgbéléwọ̀n, ọjọ́ orí la fi ń ṣe ìgbéléwọ̀n iye àpọ́nlé tí a fún ọba aláyé. Ọjọ́ orí la fi ń ṣe ìgbéléwọ̀n àpọ́nlé tá a fẹ́ fún ọba aláyé. Irú Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé tí ń pàṣẹ tó fi wọ gbogbo ilẹ̀ ẹ̀dá omi, Aláàfin Ọ̀yọ́ tó láṣẹ lórí ilẹ̀ kílẹ̀ ilẹ̀ gbogbo tó dé dá omi lọ́hùn. Ah! Ara inú ọjà báyìí lẹ̀ ṣe n ò sí ilé ẹ pé wúrẹ́ mi bí kan ò sí lọ́jà ìpàṣọ mi dà. Àṣé bí èèyàn bá ti sí láyé mọ́, ọ̀tọ̀ níwà tẹ́ ẹ wù ú sólójú, ọ̀tọ̀ níwà tẹ́ ẹ wù ú sáwọn ẹbí rẹ̀ lẹ́yìn. Ẹbí Aláàfin Ọ̀yọ́ tọ́jẹ́ wípé, àbí sẹ́mi ni ọmọ tí mò ń rò ní, àbí mo ti ń ronú jù lórí ọ̀rọ̀ yìí ni? Kì í ṣe ará àta ni Ọ̀wọ́ Adé o, ọmọ ọba ní o láàfin Ọ̀yọ́ ọjọ́ sí o. Ṣé kì í ṣe ọmọ ọba náà ní ó padà goróyè àwọn bàbá rẹ̀ ni? Àbí kì í ṣe ọmọ tá a bí nídìílé ọba náà ní padà àjọba lọ́jọ́ iwájú ni? Ọmọ ọba ní Ọ̀wọ́ Adé, òun náà ló sì padà gorí àpèrè àwọn baba ńlá tiẹ̀. Kí ló wá dé? Kí ló ti yí padà? Àpọ́nlé tẹ̀ ń fún àwọn baba ńlá tiẹ̀ lọ́jọ́ sí, kí ló wá yí padà lónìí? Torí igbó kéré, torí igbó kéré. Ọ̀wọ́ Adé, Ọ̀wọ́ Adé ọ̀tọ̀ sí àpọ́nlé lọ́wọ́ tí mọ́ torí pé kì í ṣe Lámídì Adéyẹmí. Ọ̀wọ́ Adé ọ̀tọ̀ sí àpọ́nlé lọ́wọ́ tí mọ́ torí pé kì í ṣe Àlájì Adéyẹmí Adéníran. Ọ̀wọ́ Adé ọ̀tọ̀ sí àpọ́nlé lọ́wọ́ tí mọ́ torí pé kì í ṣe Ládìgbòlù. Èyí tẹ̀ ń ṣe, inú àwọn aráàlú ò ní dùn sí yín o. Èyí tí ẹ̀ ń ṣe, inú àwọn aráàlú ò ní dùn o. Inú àwọn aráàlú ò ní dùn. Onípò ní kéré, ipò kan yìí kéré o. Kí ló dé? Ah, mo tiẹ̀ ti wá dákẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Tọ́rọ̀ kan bá ṣẹlẹ̀, mo ò ní fẹ́ sọ̀rọ̀ kí wọ́n má bàa pé à ọmọ aburú mọ̀kú tó dé. Èyí pọ̀ jù. Irú Aláàfin Ọ̀yọ́ lẹ wá ń pè ní Aláàfin Ọ̀yọ́ of a guy. Onídìí Aláàfin Ọ̀yọ́ of a guy. Ah, ọba tó nílẹ̀, tó nílé, tó láró oko, téèdé gbogbo ilẹ̀ ẹ̀dá omi, tí ń pàṣẹ lórí gbogbo aládé gbogbo. Ha, àbùkù pọ̀ o. Inú àwọn aráàlẹ̀ sì lè mọ́ dùn sí kétí ẹ̀ ṣe kó sì lè mọ́ dùn sí, kò ní í dùn ni. Àwọn bàbá tiẹ̀ tí ń fàpèrè lẹ̀ tí ń sojú wọn lóde ayé, Ọwọ́ Adé ń sojú ẹ̀ tí wọ́n ní lóde ayé ni. Ààfin Ọ̀yọ́ lẹ̀ ń tàbùkù o, àpèrè Ọ̀yọ́ lẹ̀ ń tàbùkù. Inú Ọ̀yọ́ Mèsì ò sì ní í dùn. Èyí tẹ̀ ń ṣe, inú Ọ̀yọ́ Mèsì ò ní í dùn sí. Kí ló dé? Kí ló dé? Ọ̀dà láàrin èmi àti ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ wá ń sọ̀rọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ nawọ́ sí Olúbàdàn, láàrin èmi àti yín, nínú àpèrè ààfin Ọ̀yọ́ àti àpèrè etí Ìbàdàn, èwo èwo ló tóbi jura wọn lọ? Tí ọjọ́ orí là ń wò ni, àbí à ń sọ àpèrè sápèrè?
Sí ọjọ́ orí là ń wò ní àbọ̀rọ̀ àpèrè sápèrè là ń sọ? Ọ̀rọ̀ ọwọ́ adékọ́ là ń sọ báyìí o. À ń sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́. Kò matter ẹni tí ń bẹ ń bẹ̀, kò matter ẹni tí ń bẹ ń bẹ̀, Aláàfin Ọ̀yọ́ sì ni. À ń sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́. Irú Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn wá ń pé this Aláàfin Ọ̀yọ́ of a guy can be too full of himself. Aláàfin Ọ̀yọ́, Ọ̀yọ́ ọlé tí ń pàṣẹ lórí ilẹ̀ kílẹ̀ tẹ́ ìwọ́ da omi. Inú àwọn aráàlú ò ní dùn o. Kí ló dé? Àbùkù pọ̀ jù. Ah,